Ti Jerímoyámà ẹ̀kọ́ láì nílù títí dé ibi owó gbá. Nígbà tá a bá bẹ̀rẹ̀ owó gbá, ẹ lùlù kó má pariwo gidigidigidi, ẹ má lu ìgbọ̀ngàn púpọ̀ débi táwọn èèyàn mọ̀ ẹ yọ̀dí yọ àyà ní àsìkò owó gbá. Tó bá di àsìkò ọpẹ́, ẹ túra kákẹjọ kí ìtura ká yẹn kó má ju àtóbi jù lọ́ba wa. Ẹ̀rù jẹjẹ lọ́ba wa. Èrètè Jésù máa wá ojú kò ní. Hallelujah. Màá bá yín kọ́ bẹ́sẹ̀ ń kọ́ nísìnyí. Ọ̀tọ̀ nìyẹn, ọ̀tọ̀ ní àwa lọ́ọ̀bà gíga kan, ọ̀tọ̀ ní orin méjì lẹ́tí papọ̀. Àwa lọ́ọ̀bà gíga kan, ìjọ mímọ́ lọ́ọ̀bà gíga kan, gíga gíga lórúkọ rẹ̀ ń jẹ́. Jésù Kristi lọ́ba. Hallelujah. Nígbà tí jóyè wá ti kọjá yẹn, mi sọ pé orin méjì yẹn nìkan nìkan máa kọ́ ọ. Ó pọ̀ olórin ẹ̀mí tá a ní lọ sí ìyàn jẹ, tá a wà ní dagangan bolẹ̀ débi pé àwọn àgbà kan wà ní jó, wọ́n á ti mọ̀ pé ẹ ti fẹ́ kó bá wọn, torí àwọn àgbà kan mọ ìgbà tí wọ́n fẹ́ kó bá èèyàn, especially àwọn olówó yẹn, wọ́n mọ̀ pé ilé ìfẹ́ kọrin tó máa gba owó mi lọ́wọ́ mi tó máa gbọ̀n bọ́, wọ́n ti ń lùlù, àyà Bíbélì alọ̀lẹ̀ àánú. Because there must be time for everything. In the church, you don't dance anyhow. This is a church, the house of the Lord. Ó bá jó yẹn tán, tó jó o pẹ́, tẹ̀túraká, kìtìwé kó olùsọ́mi, àwa jó, á jó débi pé tí ọ̀tá bá wà ní.